Ṣe fún wa gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọdún tó lọ, Ọlọ́run máa fi ọdún náà ṣe àṣìmọ́. Ọlọ́run máa ṣe jẹ́ kí wọ́n ṣe pẹ́ àtàwọn àti wọn ọlọ́run yára ṣe pẹ́ wọn ní ìlàsà àbára ọ̀rọ̀ wọ́tẹ̀. Alákọ̀ọ́kọ́ ní òní lórúkọ Ọlọ́run, òun ni a ṣe àṣekágbá tafsírì wa nílé ayélujára, tafsírì wa nílé ayélujára lórí àtẹ̀rẹ̀ òní ìyá ṣe àṣekágbá ẹ̀ ní aago 4:30 ní kété tá a bá ti kí sọ̀látù àsìrì tán, gbogbo wa lápè àwa gbàládá látara ọ̀rọ̀ Ọlọ́run bá ń sọ ní ayélujára. Ọba ìlú ọlá máa fi tọ́jú ìṣẹ̀ṣẹ̀ fún wa. A parí tafsírì ayélujára lónìí, a parí tafsírì ní ọ̀túnla. Ọ̀túnla wọ́n ìdílé a parí tafsírì ti ìlú. Ẹlòmíràn ọmọ ìyàtọ̀ tí ń bẹ nínú mọ́sálásí ọjà àti ìlú ọ̀rọ̀ nìkan ní agbára tafsírì mọ́sálásí ọjà yọ ní ìlú ní àwọ̀ yìí. Gbogbo tafsírì tí ọba ti jẹ́ ti bí lẹ́ẹ̀kan fowókọ tọ́wà pé ṣùgbọ́n tafsírì ti bí tafsírì ìlú tí gbogbo Ògbómọ̀ṣọ́. Rí bẹ́ẹ̀ lápá tafsírì ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ ní ọ̀túnla ní ọjọ́ àlọ́gbà. Ọlọ́run wọ́n ṣe ìgbàlódé sí wọ́n tafsírì wa tá ń ṣe ní ilé ayélujára òní láàárín tafsírì ní láàbò 4:30. Ká wá pàdé àwọn ọmọdé ayélujára aago 4:30. Lónìí ẹ bá ẹ̀mí fúnra mi ń bẹ̀ lágbára lọ́wọ́ ó lè tí ti ráyè rẹ̀ láti bẹ̀rù ní ráyè lónìí lájọ wà bẹ́ẹ̀, á sì gbádùn ara wa dáadáa ní agbára Ọlọ́run. Ọlọ́run àlejò ọlọ́run mọ̀ tẹ̀lé ṣe àṣẹ. Wàá Alhaj Barrister Ògúnjìmí Abdulrahim Abíọ́dún, àkí wọn káàbọ̀ sí tafsiri wa, tafsiri ìlú. Àwọn ni wọ́n gba tafsiri wa lálejò lónìí ní ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí ìṣesí wa, wọ́n ẹni tí ọba wa gba tafsiri wa lálejò báyìí, á fún wọn láàyè tí wọ́n fi bá wa sọ̀rọ̀. Gbogbo tó bá wù wọ́n sọ, wọ́n sọ. Tí wọ́n bá ní ìmọ̀ràn tí wọ́n fún wa, wọ́n fún wa mọ̀ràn. Àwa náà sì gbọ́ ìmọ̀ràn wọn. Lẹ́yìn wá gbà náà, wọ́n wà tọ́jú ilé Ọlọ́run sí ojú àwọn àfáà, á wà ṣàdúrà fún wọn. Ọba àlejò ọlọ́run má ṣàṣà ìgbà àgbà. Ẹ fún bàbá wa ní microphone. Bismillah.
Assalamu alaikum jama'a. Inú mi dùn púpọ̀ láti wà ní mọ́sálásí ilé. You will be surprised to say that this will be my first instance of setting my foot on this edifice, the Central Mosque of Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé àkọ́kọ́ nìyí tí ń tiẹ̀ wọnú mọ́sálásí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, Inú mi dùn láti kí Grand Imam Central Mosque ní Ògbómọ̀ṣọ́. Mo rí àwọn ẹlẹgbẹ́ mi náà tí wọ́n wà níbí, Lẹ́kan Ọlátòyìnbó, if I'm not mistaken, you are welcome. Mo kí yín púpọ̀. Ó ti àjọ mi lójú pé out of the population of Ògbómọ̀ṣọ́, òsíngun alẹ́rìí, alright, pẹ̀lú bẹ́yẹn ti pọ̀ tó l'Ògbómọ̀ṣọ́ yìí, ẹ wá ti ẹ̀rẹ̀ kàmíyẹ láti kọ̀wé sí mi. All surprise me, highly impressed. By the grace of God, windows and doors of opportunity will continue to open for you and for all of us. Ọlọ́run ó ṣílẹ̀kùn ayọ̀ fún gbogbo wa láti máa ga sí, and you continue to grow tall and taller like the cedar tree of Lebanon. Ní ilẹ̀ Lebanon, gẹ́gẹ́ bí igi gẹdú wa yìí, tẹ́ bá gbìn lónìí, eré tí wọ́n máa sá ni pé láti ga ju gbogbo igi yòókù lọ. I'm highly delighted. Ọkọ̀ dùn mọ́ pé ìtì á reply lẹ́tà yín. I reply jẹ́ pé màá wá. So orúkọ mi gẹ́gẹ́ wọ́n sì sọ, Abdulkareem Abiodun Ogunjimi. But I must say that you youths of today, you are very, very fortunate compared to our own. Ẹ̀yin ọ̀dọ́ sísìn, Ọlọ́run bá ń ṣe ẹ̀yin tún ní àǹfààní ju àwa lọ. During our own time, I attended Orthodox strict mission school. Iléèwé táwa lọ èsì iléèwé ẹlẹ́sìn ti mùsùlùmí. It was very tight and difficult in those days, but in our time, adage says, for the sake of education, you may go to China. Tọ́ tẹ́yìn náà bá fẹ́ dàgbà, tẹ́ fẹ́ mókè, kò síbi tí ẹ lè lọ ka ìwé. Arúmọ́ wọn, àwa náà dàbí wọn, a rí certificate àti ìwé ẹ̀rí táwa náà fi bá yín sọ̀rọ̀ lónìí. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn, it was very, very strict. Ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀sìn yìí, ẹ̀sìn dáadáa ni. I have carried the survey of Islam throughout the world. I want to say that Nigeria is in the fifth position in the world in terms of population. Mo ti ṣe research, mo ti wo iye mùsùlùmí mélòó ní tiẹ̀ ń bẹ Nàìjíríà, ipò kẹlò láti ẹ̀gbá Nàìjíríà. So from my study and research, I found that in Nigeria, the Muslim population as of today is about 116 million. Country tí mùsùlùmí pọ̀ sí jù lágbàáyé, òun ni Indonesia, tó ní 249 million Muslim population. Àwọn ló pọ̀ jù lágbàáyé. Nílùú wọn, out of their population, about 80% ni Muslim. Country tó gbapò kejì nípa bí mùsùlùmí ṣe pọ̀ sí níbẹ̀, àwọn ní Pakistan. Àwọn score 246 million Muslim population. Ẹ̀kẹta ní India, bí 213 million Muslim population. Ẹ̀kẹrin ní Bangladesh, àwọn score bí 213 million population. Ní Nàìjíríà wá jẹ́ karùn-ún. Nínú ìgbà Muslim population tó tún wà ní Nàìjíríà, a máa lérò pé bóyá Egypt, mùsùlùmí pọ̀ ń bẹ, just about 100 million. Then ní Turkey, tá à ń pè ní Turkey, ló wá gba 80 million. So ẹ̀sìn wa ó sì rinlẹ̀ dáadáa ní Nàìjíríà. Glory be to God. Ohun tí mo fẹ́ sọ, mo kàn wá síbí láti wá sọ testimony. Mo ń sọ pé àkọ́kọ́ ni tí màá wá, you be surprised.
Not that I'm not a Muslim. I'm a Muslim by birth. Wọ́n bí mi síbẹ̀ ni, kìí pé bóyá mo wọ̀ sínú ẹ̀sìn Islam. So even in my community, I'm from Ipapo in the Itẹ̀síwájú Local Government Council, Oyo State. Muslim population is about 80%. Àfẹni tí ó bá kúrò nínú ẹ̀sìn yẹn by way of education nígbà yẹn. So gbogbo olùpápátá, we are of a Muslim community nílùú wa ní Ìpàpó, and they are highly educated. So torí àgbà pé a ń láti darapọ̀, àbá darapọ̀ mọ́ mo ta fẹ́ mú àìyàn nílè rí mú. So and we thank God today. Sẹ́rí, Islam is a divine religion, a monotheistic religion that emphasizes about the teaching of our Prophet Muhammad sallallahu alaihi wasallam. So ẹ̀sìn dáadáa ni, ẹ̀sìn dáadáa ni ẹ̀sìn wa. Tí èèyàn bá fi ọkàn sí, tí èèyàn bá sì fi ọkàn sí ẹ̀sìn yìí, ohun tí èèyàn bá ń fẹ́, èyí ó rí. I got an inspiration from Islam one day because God always speaks to his people his spirit. Ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run máa bá yẹn sọ̀rọ̀ tí ó sì pọ̀ táyẹ̀ báyìí, tí ó tún pè yẹn lórúkọ rẹ̀ ní ọmọ bóyá ọ̀hàn sí rí. God had once called my name, tapped me when I was sleeping. God said, "Abdulkarim, you want to go to university? All right. You will go to University of Calabar to study law for 4 years." When I obtained the form, I did not allow any person to confuse me. A course of first study, law. University of First Study, Calabar. Second, Calabar, law. Third, law, Calabar. So, Ọlọ́run bá èmi sọ̀rọ̀ ìgbà tí mo pè é pé, "Ọlọ́run, sùkúù wo ní tiẹ̀ lọ? Kí sì ní kí n lọ sí?" Ọlọ́run wá fi hàn mí pé má ṣe iyèméjì o, fọ́ọ̀mù JAMB tó bá gbà àkọ́kọ́, University of Calabar, iṣẹ́ tó kọ síbẹ̀ mú lọ, mo á mú ní first, second, third university ní ìmú university mi. Course first law, second law, third law. Lọ ẹ̀kọ́ náà ló ti sọ bẹ́ẹ̀. So láti Calabar ni wọ́n ti kọ lẹ́tà sí mi pé mo gba 70%. Ìṣẹ̀ṣẹ̀ nílò ọ̀dọ̀ Aláàfin, ìṣẹ̀ṣẹ̀ nílò ọ̀dọ̀ Ṣọ̀ún, ìṣẹ̀ṣẹ̀ nílò ọ̀dọ̀ ọba kan. Lẹ́tà kan wá pé you are admitted to study law at University of Calabar. Sẹ́wọ̀n pé Islam ẹ̀sìn dáadáa ni, tí ẹ bá pè é sí ohun tí èèyàn ń fẹ́, there will be positive results. I thank God. Nǹkan kejì wọ́n tó fẹ́ sọ, tí èèyàn bá pè Ọlọ́run dáadáa, especially in Islam, ọjọ́ kan wà mo fẹ́ launch ìwé, wọ́n á ní, "Ìwọ Ọlọ́run, booklet tí wọ́n fẹ́ ṣe yìí o, ní ẹ̀ manufacture yẹn, jọ̀ọ́ bá ń darí àwọn èèyàn wá." Not just a crowd o, kìí ṣe crowd tí ó wá tí wọ́n máa pariwo tí ò ní mú wá o. Crowd níbi ìkẹ́kọ̀ọ́ má ju mẹ́ta lọ tí wọ́n sì ṣe ẹ̀tọ́. God also answer me that where is the venue? My learned friend Olatoyinbo can bear me out. So I invited the Attorney General of the Federation. I invited the Chief Judge of Oyo State. I invited all judges. I invited all SCA. God is very, very wonderful. On that day, when I got there, because I got that key from God, so the book was highly blessed.
All the invitees attended. Those not in attendance, so donated very, very generously. So therefore, our religion of Islam is a wonderful religion. In the past, they used to call us Muslim, but in the modern time, it is now Muslim. The two names, Muslim and Muslim, are interchangeable to the believer or the worshipper of Allah. In our religion, or religion so to speak, is a fundamental right. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ kí n sọ̀rọ̀ pọ́pọ̀ jù. Ohun tí mo ń sọ ni pé nínú ẹ̀tọ́ ọmọnìyàn ní ẹ̀sìn wà. Religion is one of the fundamental rights. Nínú ẹ̀tọ́ ọmọnìyàn ní religion. So this religion is an inborn right. Wọ́n bí wa mọ́ ni o, inborn right. So you come from heaven as a Muslim. If you want to be a Christian, you come from heaven as a Christian through your father, through your mother. The tag will be hung on your neck. Peto, so, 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 you are a Muslim. This is your tag. Tó gbé wá látọ̀run. Therefore, religion is a fundamental right. So it cannot be severed from you. Nígbà tí pé religion lẹ́tọ̀ọ́ yẹn, ìjọba kan ò lè mú kúrò torí ó ti gbé wọ̀ látọ̀run ni. So you have the right to worship your religion, to propagate your religion, and to do anything you want to do with your religion, even to change it. Ṣe rí ibi ẹ̀sìn wà tó ṣe pàtàkì sí tí èèyàn bá ní ọjọ́ kan a wà ní High Court lọ́yọ̀ọ́, ẹnìkan ní ẹjọ́ criminal case ní ẹjọ́ ọ̀daràn, wọ́n à ní tó ọ lọ sí Mẹ́kà o. As fundamental as religion is, religion gbà yẹn láyé, ọ̀rọ̀ á gbọ́dọ̀ bí à nítorí nǹkan báyìí, therefore ìní sí ẹ̀sìn mi. It's fundamental right, you have the freedom, is guaranteed. Alright, ohun tó máa fẹ́ sọ ń sìn, ohun tó ń ṣẹlẹ̀ ní mọ́sálásí, mo gbọ́ gbogbo rẹ̀. Èmi náà lẹ́ni mo ti darapọ̀ mọ́ yín, yín tún darapọ̀ mọ́ àwọn lọ́ọ̀yà yín pẹ̀lú gbogbo bí nǹkan ṣe lọ. Ṣe rí, kò síbi ta ikú adìẹ alẹ́ o. Ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, ó ti ṣẹlẹ̀ káàkiri. Ẹ má máa gbé à báwo wá ní tiwa l'Ógbómọ̀ṣọ́. Níkirè wọ́n ti ti mọ́sálásí, táwọn ọlọ́pàá lé wọ́n ti ẹ̀lú tí a gà sí jọ yẹn, tí wọ́n lé gbogbo èèyàn jáde. Ṣùgbọ́n nígbà lọ sí court pé ẹ̀yin ọlọ́pàá ẹ̀ lẹ́tọ̀ọ́ láti lé gbogbo àwọn believers kúrò ní mọ́sálásí kẹ́ padlock ẹ̀. Wọ́n láti sẹ́ńsọ̀ ọlọ́pàá láti san millions of naira. It's a place of worship. You don't lock a place of worship. You don't put place of worship under lock and key. It's never done. No police should come lock the mosque or any place of worship. A place of worship, ibi tí à ń kírun yìí, is the temple for the Muslims. Your mosque is your temple for Muslims. Your mosque is a public place of worship for Muslims. Mosque is a building for propagating of Islam religion. Individual lè kọ́ mosque, àpapọ̀ wọ́n lè kọ́ mosque táwa mẹ́yìn, ṣùgbọ́n tí èèyàn bá ti kọ́, kìí ṣe ilé àdáni ẹni mọ́, ó ti di ilé Ọlọ́run. You donate it to God, ó ti di ilé Ọlọ́run. Then advice tí wọ́n á fún yín bẹ́ẹ̀ sí wà ń sọ ti ìjà grand Imam níbi ó ti ṣẹlẹ̀ rí. There is a case. Torí tẹ́ bá ń wo pé kíní yìí báwo ló ṣe á jẹ́ lÓgbómọ̀ṣọ́, ó ti ṣẹlẹ̀ ní Gbọ́ọ̀rà rí in case number HER/12/2013, oh sorry, 2010, ní Gbọ́ọ̀rà, láàrin Alfa Azeez àti Alfa Abdulsalam tí wọ́n ń jà sí headship of who will be the Grand Chief Imam of the Central Mosque ní Gbọ́ọ̀rà. So it was decided in 2010 náà, ṣùgbọ́n gbà tí ìyẹn ń bẹ ní court, ìyẹn ní sọ ní gbangba wọ́n sì decide. So, no, there's no problem. By the grace of God, I will join the team of your lawyers. I have it here how it was decided. I have it here. It was decided by Honorable Justice M.L. Abimbola. So, Honorable Justice M.L. Abimbola was once our judge here. He has now retired as a chief judge of Oyo State. So he decided ìyẹn mo fi sọ pé kò síbi tí irú nǹkan báwọn yìí ti ṣẹlẹ̀ rí. Ẹlòmíín ló máa sọ pé, ah, irú eléwo ló wá wà yìí o? Kò sí ohun tí ń bọ̀ lókè sílé ọgbà. Ṣe wá rí nílẹ̀ Yorùbá, if you look at Yorùbá community, tó bá pé community Yorùbá ni, you will see, to identify a Yorùbá community, you will see three things. Ẹ rí nǹkan mẹ́ta. The first one, you will see the palace in the city center. Ẹ rí palace ọba. The second one, you will see all right, you will see, apart from the
Náà, salamu alaikum. Wọ́n ti round up, wọ́n ti round up.
Oh, sorry, I will round up. All right, I will associate. I will. All right, I want to round up. I want to round up. Then all right, I want to donate this. Ìdí tí mo fi sọ pé ẹ̀sìn Islam dá, nígbà mo dé tí mo fẹ́ fún jàmáà ní ẹ̀tọ́, tẹwàrí bí mo ṣe débẹ̀, àwọn bíi méjì tí wọ́n wájú mi, tẹ́ mọ̀ pé ẹ̀rọ ní máa pọ̀ owó, ọwọ́ àpọ̀ àwọn eléyìí tí ọ̀dá fún wọn. Ẹ̀rí pé lẹ́nu ẹ́ńjìn ẹ̀ tí ẹ̀ lè query rẹ̀, àyàfi tẹ́ bá ṣẹ̀ wọnú ń bọ̀ wá kan ìlú nìkan ní àwọn tó tún wà lẹ́yìn mi, owó rádaràdá lọ́pọ̀ fún wọn. Èyí tó pọ̀ fún mi, clean note tí wọ́n ṣẹ̀ print mi. Ẹ̀rí pé ẹ̀sìn Islam dá. I appreciate you, so I'm limiting myself.
Náà, àkí bàbá wa Barrister Abdulkareem Abiodun Ògúndìmọ̀. Akí púpọ̀ fún àwọn ọ̀rọ̀ olówó ibi tẹ́ bá wa sọ àti
Owó àdúrà fún ọjà Abíọ́dún Ògúnjìmí. Èyí sọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ń ṣe dáadáa fún irú èmi yìí. Wọ́n fún ọdún kánà níyà.
Ẹ̀yìn bọ̀dá jí máa bára wọ́n mú owó barrister wọn. Wọ́n ní lóòótọ́ wọn ìṣọ́ ìwà sọ, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa lóògbómọ̀ṣọ́, wọ́n lè ṣe dáadáa fáwọn náà. Kódà wọ́n ṣe dáadáa fáwọn náà.
Ọlọ́run wá ṣẹ̀kọ́ wá ṣàlékún dáadáa yìí. Ọlọ́run kò ní ẹ̀yà bọ́. Àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ pọ̀, wọ́n pọ̀lọpọ̀ wa àtẹ́tí dáadáa. Ẹlòmíì lẹ́nu wa èkó àgbọ́ èkó kóòtù, èkó kóòtù sí ní lọ́yà sọ. Ẹ wá jẹ́ kí n summarize tí wọ́n sọ fún akẹ́lẹ̀ ọ̀rọ̀ tó wọ́n sọ. Wọ́n ṣe wá lójú lọ́yìn pé kákẹ́kọ̀ọ́, ká sì máa kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́. Wọ́n lè jẹ́ ká mọ̀ pé àwa ti sí a ní opportunity tó pọ̀ ju tàwọn lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ facilities tó wà ń sìn kò sí nígbà táwọn kọ́ ẹ̀kọ́ yẹn. Torí bẹ́ẹ̀, wọ́n ṣe wá lójú lọ́yìn pé ká múra sẹ́kọ̀ọ́ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sọ̀rọ̀ Islam fún wa. Wọ́n jẹ́ ká mọ̀ pé Islam is a religion of monotheism. Monotheism yẹn wá ti tóbi jù lọ́dọ̀ ẹlòmíì, ọ̀rẹ́ lágbára pọ̀. Tó ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ń pè wá sí ní pé ẹyọ kan Ọlọ́run ni. Wọ́n wá yàn ọ̀nà ẹ̀ dáadáa láwọn ìtumọ̀ tó ní lóríṣiríṣi, pé gbogbo tó lè wù ká máa ṣe, Islam yìí, ká máa jẹ́ wọ́ lọ́wọ́ wa, ká sì lè máa mú lọ́dọ̀ Ọlọ́run lálẹ́ kí àwọn lọ́wọ́ dá ṣe wá mú débẹ̀, ká mú débẹ̀ pẹ̀lú pé ká sí Ọlọ́run lórí nìkan, ká má mú nǹkan ní. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ ní ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀ nípa àwọn rúkèrúdò tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lórí àlámọ̀rí ẹ̀sìn wa. Wọ́n dẹ̀ ṣe ìlérí fún wa pé àwọn wà pẹ̀lú wa lánàá, àwọn wà pẹ̀lú wa lónìí, àwọn tó máa wà pẹ̀lú wa. Wọ́n sì sọ wípé gbogbo táwọn náà bá ní níkàpá láti ṣe, àwọn àfi support wọn. Lẹ́yìn náà, níbi àsìkò tẹ́ bẹ̀rẹ̀ sí pariwo yẹn, àsìkò tí wọ́n ń cite àwọn cases tó jọ irú tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa l'Ógbómọ̀ṣọ́, pé ká má rò pé ọ̀dọ̀ tí wọ́n rí tiwa yìí nìkan ní ọ̀jẹ̀ tí dìran. Tí wọ́n bá sọ̀rọ̀ lọ́jẹ̀ dìran, ọ̀jẹ̀ yẹn ti wà ń bẹ̀ tí pẹ́ wọ́n tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìṣòro náà kọ́ sọ bẹ́ẹ̀. Tó ká fọkàn balẹ̀, ká má fòyà, ká má bẹ̀rù. Irú tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá wọ́n dẹ̀ ní àwọn cases láwọn cite, ó wà nínú bóyá weekly law report tí wọ́n mú dání, ló wà nínú weekly law report táwọn mú dání. So wọ́n sọ, wọ́n làwọn sọ file number case yẹn, wọ́n sọ adájọ́ tó wọ́ ẹjọ́ yìí, wọ́n dẹ̀ dárúkọ adájọ́ tó dá. Wọ́n á fẹ́ sọ bí tí wọ́n dá sí ẹ̀jẹ̀ ni wọ́n sọ ẹ̀rọ bẹ̀rẹ̀ sí ní àdẹ́dọ̀ bíbí. Wọ́n hint wa lórí ibi tí wọ́n dá sí, wọ́n ti sọ wípé tí wọ́n dà bí náà lè yàtọ̀ sáwọn tí wọ́n ti máa ń dá káàkiri. Tí wọ́n fi Ọlọ́run fún wa lọ́kàn balẹ̀, wọ́n sì ṣàdúrà fún àwọn tí wọ́n sọ ní. Barrister Olùdíje, ṣé mo rí capture dáadáa? Ṣé mo rí capture dáadáa? Àwọn tẹ́ sọ, Alhamdulillah. So, tí wọ́n bá lẹ̀ tó sọ pé yóò àwọn òbí ṣọmọ Ògbómọ̀ṣọ́ kan pàkọ́lá ní ìtẹ̀síwájú local government lókè òkun. Wọ́n sọ yẹn náà tó rà gbọ́dọ̀ mọ̀. So, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé ọmọ sí àwọn ní Barrister Lẹ́kan Ògúntóyìn. Ọjà àmọ̀ pé wọ́n ṣe wọ́n ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó wá sọ lẹ́sìn. Òun náà dẹ̀ gbà fọ́gẹ̀ lórí pé èmi àti wọn tó máa ń sọ̀rọ̀ tó máa ń dákọ̀ yìí. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ tó máa ń dákọ̀ yìí dáadáa. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà dàgbà o, orí yóò kàn kí o, àlàlá àwọn ọ̀dà àkọ́kọ́ta. Ọlọ́run bá wa fi ẹ́ sí ẹ̀ yóò fi sàárà fún àti bàbá wa náà, àlùbáríkà láwọn ọ̀dà àkọ́kọ́ta. Wọ́n sì fún wa ní ₦50,000. Ẹ ṣe barrister, Ọlọ́run ò ní jẹ́ kan ní Ọlọ́run ṣe ìpàdé pàdé. Náà, ẹni tí ó kàn tó yẹ ká pè, ọmọ yín náà ní Barrister Lẹ́kan Ògúntóyìnbó ló yẹ ká pè, ṣùgbọ́n gbàtẹ́ ti jókòó, fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí. Nígbàtẹ́ ti sọ̀rọ̀, fẹ́ sọ kankan, ó ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, Náà sọ bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ sí ọ̀gá, ó wá ní òun tó bá fẹ́ fún wa ní owó tó tó tí tó wá fún wa ní 40,000 naira. Ẹgbọ́n gbọ́dọ̀ ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Ẹ̀yìn ìdàgbà máa ṣe òsì láti ẹ̀ sójú ẹnjìnìá màrún ẹfún nàgbà náà máa ń ìṣẹ́jú 2.
Orúkọ mi ni Alhaji Yunus Fakasi. Mi èyí ẹ̀nà kwana mọ́sálásí. Ibi àwọn olóṣèlú àti máa jẹ́ ẹ̀nà kwana, ṣùgbọ́n mọ́sálásí, Alhaji Yunus Fakasi ló kọ́ mi. Olóòkọ yìí. Ẹ bá pariwo ṣéwù lẹ́ẹ̀kan náà. Ẹ láti ọ̀dọ̀ ìjìnlẹ̀ Abíọ́dún Ọláwuyì. Wọ́n wà ní Èkó, àwọn lọ́rọ̀ mi sí tẹ́sù ọkàn wọn lónìí. Wọ́n ní kí n bá wà kí gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pé a kú ọdún o. Ọlọ́run ní sí láti mọ́ fún wa o. Wọ́n ní nígbà tí ọbẹ̀ jẹ̀mí gbogbo àlékún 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 nínú nǹkan wa yóò tún máa lékún dáadáa ní o. Wọ́n ní kí n bá wọn kí bàbá imam. Wọ́n ní báwọn ṣe ń rí ní gbogbo ìgbà nínú àwọn dùn. Wọ́n ní Ọlọ́run jọ́ rẹ̀ yìí o. Látara tí wọ́n ní kí n kí gbogbo àwọn tí ń tẹ̀lé yín pátá tí lè máa dákọ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan pé lágbọ́rọ̀ ẹ̀pẹ̀ fúnra yín o. Wọ́n wá ní kí n fi kún pé àwọn rí sẹ́tẹ̀ǹsì Ramadan yìí. Wọ́n ní kí n bá wọn bẹ bàbá ìmáàmù pé bàbá ìmáàmù, ẹ máa lo òun. Wọ́n ní tó ní káwọn sọ bẹ́ẹ̀ ni pé àwọn rí wàhálà tẹ̀sẹ̀ kì í. Wọ́n ní ojoojúmọ́ kò síbi tẹ́sìrì tẹ́ lọ táwọn ìfọ́lò, kò síbi tẹ́ lọ sí wáàsí táwọn ìfọ́lò. Àwọn arípé tí Ramadan ọdún yìí ó lágbàá pọ̀. Wọ́n ní lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn. Wọ́n ní lágbára Ọlọ́run pé ẹ̀ ní ṣàìsàn. Wọ́n ní lórí táwọn bá ti lọ pé sí yín lónìí báyìí, àwọn olùpẹ̀ wàhálà gidi lónìí, ẹwà lọ́fà lọ́la, ẹwà lábẹ́òkúta ní ìdàkúnla, àwọn àwòká àà tí ìbá ṣe pé Ọlọ́run kọkùnrin lọ́wọ́, Ọlọ́run jọ rẹ̀ yìí. Wọ́n ní ní agbọ́rọ̀ Ọlọ́run ọwọ́ tó ní báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe jẹ́ oníwàásí àgbáyé lónìí, pé ní agbọ́rọ̀ Ọlọ́run ẹwà gùn lẹ́nìkan ní bẹ́ẹ̀. Wọ́n ní fi kún pé ọmọ igi ilẹ̀ fi jẹ̀ mọ́ ní agbọ́rọ̀ Ọlọ́run wọ́n lẹ́ dàgbà ń bẹ́ẹ̀, wọ́n lẹ́ darúgbó ń bẹ́ẹ̀. Bá a ṣe ń gbádùn yìí, wọ́n lágbádùn yìí kánrin. Gbogbo àwọn táwa tẹ̀lé yìí náà pátá, wọ́n ní gbogbo wọn lájọ dàgbà. Àwọn ọmọ tiwa náà soríire o. Wọ́n ní ní kọ̀kọ̀ ní gbangba, ohun tí ń bọ́n kálukú wa nínú jẹ́ ọlọ́wọ́ aṣọ́dìdì náà. Ọlọ́run láàrùn Ramadan tí ń parí yìí lọ, Ọlọ́run mọ́ sí yìí láti mọ́ fún wa o. Ọlọ́run mọ́ sí yìí láti mọ́ fún wa o. Wọ́n wá ní kí n tún fi kún pé bàbá imam, wọ́n ní àwọn rí wípé ó sùúrù ní. Wọ́n ní sùúrù náà ẹ jẹ́ kó máa tẹ̀síwájú. Wọ́n ní kò sí lẹ́yìn ó sì wà nínú kò tẹ́ wà yóò láwọn tí ó fẹ́ máa dùn yàn gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ́lẹ̀ kan ẹ̀tún fi yòókù náà pamọ́. Wọ́n ní ní agbọ́ lọ́wọ́ tó ní kàn yìí. Wọ́n lọ́wọ́ tó ní kàn yìí. Wọ́n lọ́tọ̀ ò ní kàn yìí. Mo kí lọ́yà wọn, mo tún bàbá ìmáàmù sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ̀ láàrin wọn. Mo kí bàbá ìsìtà wọn lọ́n jẹ́ pẹ́ fún wa. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n láwọn lọ́yà wa ti ń bẹ́lẹ̀ àwọn yóò tó fún wọn. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Náírà ní gbára lásìkò, ẹ̀jìnì Abíọ́lá Mọ̀lú, wọ́n ní ká má bínú, wọ́n ní pé fún jókòó ní 50,000 naira.
Òkè Asasi
You are correct.
Olówó ọ̀rẹ́ wọn. Wọ́n ní oṣù àwọn jẹ́ mọ́sálásí àpọ̀ jẹ́. Ilẹ̀ sọ pé ẹ̀jẹ̀.
Ìnàkwana.
Ní wọ́n láwọ̀ ọ̀jẹ́. Wọ́n ní wọ́n ní àwọn mọ́sálásí. Wọ́n ní kẹ́ ẹ̀ẹ́dẹ́pà wọn nínú ìpa lọ́wọ́ ẹ̀ tó sọ ìpa. Wọ́n ní pè nínú ìpa náà. Ẹ ti gbọ́. Ẹ ṣeun. Wọ́n jẹ́ iṣẹ́ náà dáadáa. Wọ́n sì láàárín ọdún pọ̀ pé wàhálà ìwọ̀n pọ̀ lọ́wọ́. Aláìwọ̀n pọ̀ lọ́wọ́ náà wà nínú àwọn ọmọ tó ń lọ ní iṣẹ́ yẹn pọ̀ gan-an. Ó dà kó tí ì mọ́.
Ìkan náà lọ áàpù iṣẹ́ lọ́la wá tó ní ọjọ́ Wednesday, àwọn àkọ́ bí ó sáwọ̀ ọ̀rọ̀ kí ni wọ́n lẹ̀ láti ṣiṣẹ́ wà lè lọ́lá wọ́n ṣe brọ́dà wa náà lọ́dọ̀ ìgbà ẹni tí wọ́n ti ṣe àwọn ọmọ
Wọ́n láwọn ọ̀rọ̀
Gbogbo alápapọ̀ ọlọ́run tó ní ìṣàṣìṣe. Ọ̀gá fẹ́ ọlọ́run sí fún wa. Lọ́nà wa pọ̀ ọlọ́run wa pọ̀. Àwọn tó sọ́lá lórí ọmọ ìṣọ́ àkótí. Láti bàbá wa Isa Abdulkarim Abiodun Òkìkí. Lórí Barista Abdulhamid Lẹ́kan Ògúntóyìnbó. Lórí brọ́dà wa ẹnjìnìà Maruf Abiodun àti brọ́dà wa Yunus Fasasi tí wọ́n ní ká má pa wọn ní olóyìn pátá lọ́wọ́ sábà tó kù sí ọlọ́run ìjẹ́ ẹ̀kọ́ àpàdà sí wàhálà ọ̀rọ̀ tó sí ọlọ́run wọlé ní àdáadáa ní ìṣàdúrà fún àdáadáa tó ní wà ní ìṣàdúrà fún náà fẹ́ fún ẹ̀kọ́ lórí ẹ̀kọ́ Kálukú sọ pé ó ti jẹ́ òun Ọlọ́run ṣe fún wa òun ti jẹ́ òun.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين